Mímọ́ ní nítorí gbogbo ayé yóò kún fún ìmọ̀ Olúwa gẹ́gẹ́ bí omi ti bo òkun. Àsìkò ti tó wà yìí o láti bá Jésù pàdé nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run lórí ètò Ìbápàdé Jésù. Ìbápàdé Jésù látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè, Olùṣọ́ Àgùntàn Báyọ̀ Olúwayẹmí ti ìjọ The World International Christian Center tí a túmọ̀ sí Wonders Chapel. Àdúrà wa ni wípé kí ẹ di alábùkún fún bí ẹ ti ń tẹ́tí tẹ̀ sí ń gbọ́ wa.
Ògo ni fún orúkọ rẹ̀. Bàbá wa, nípasẹ̀ Jésù Kristi, a gbé orúkọ yín ga wípé ọ̀rọ̀ yín ó ń ṣiṣẹ́ agbára, ọ̀rọ̀ yín ń tú òǹdè sílẹ̀, ó sì ń fún wa ní òye àti ìmọ̀. Nípasẹ̀ ọ̀rọ̀ yín à ń rí ìyè. Ní orúkọ ti Jésù, ẹ gbà ọpẹ́ wa. Ní wákàtí a tún ṣí ọkàn wa payá láti gba ọ̀rọ̀ òtítọ́, láti gba ìmọ́lẹ̀ sípa ọ̀nà wa. Ní orúkọ ti Jésù Kristi, ẹ bá wa sọ̀rọ̀, kí ọ̀rọ̀ náà kó yé wa, kí a sì lè fi sójúṣe. Jésù Kristi Olúwa wa. Hallelujah o, hallelujah. Ògo ni forúkọ Olúwa. Àkókò tí a wà yìí, ó jẹ́ àkókò, pàápàá oṣù yìí, tí a máa ń sọ̀rọ̀ nípa fífi ọpẹ́ fún Ọlọ́run ní ilé ìjọsìn yìí. Oṣù kejìlá a máa ń lò ó láti fi dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ti jẹ́ kí ọpẹ́ wa kó jẹ́ ìtẹ́wọ́gbà. Ìdánilẹ́kọ̀ọ́ tí a fẹ́ ṣe lénìí ó ṣe pàtàkì torí yóò fún wa ní ìgbáradì fún ọdún tó ń bọ̀ níwájú tí a ń pè ní ọdún 2025. Hallelujah o. Torí wípé ní gbogbo ìbẹ̀rẹ̀ ọdún ni oníkálukú máa ń ní ìpinnu pé oṣù 12 tí Ọlọ́run tó fún mi, kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀. Àsọtẹ́lẹ̀ sì máa ń pọ̀ ní oríṣiríṣi ìjọ. Oníkálukú á máa sọ àsọtẹ́lẹ̀, wọn á máa sọ yìí pé ọdún yìí o, ọdún báyìí, nǹkan báyìí ni mo gbọ́dọ̀ ṣe níbẹ̀. Àwọn ìránṣẹ́ Ọlọ́run náà máa ń sàsọtẹ́lẹ̀ sọ pé ọdún ìgbéga rẹ lélẹ́yìí, ọdún àṣeyọrí lélẹ́yìí. Ṣùgbọ́n nígbà tí a yẹ̀ wò, a rí i pé kì í ṣe bí wọ́n ti ń sọ bẹ́ẹ̀ ló ń rí. Kì í ṣe pé àsọtẹ́lẹ̀ ni kò ṣiṣẹ́, kì í ṣe pé bóyá ń tàn yẹn jẹ. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń gbọ́ àsọtẹ́lẹ̀, wọn ò ṣiṣẹ́ tọ̀ ọ́. Ó dàbí ẹni tí wọ́n sọ àsọtẹ́lẹ̀ fún ni pé ó lóyún, ó bímọ, kò sì ní àfẹ́sọ́nà, kò lọ́kọ, kò sì ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin. Ọgbọ́n wo ló fẹ́ dá? Kò sì lè bí Jésù. Jésù kan ṣoṣo ládé ní, kò ní pé méjì, kò sì ní pé méjì. Tí a bá ń gbọ́ àsọtẹ́lẹ̀ tí ìránṣẹ́ Ọlọ́run ń sọ àsọtẹ́lẹ̀, kò túmọ̀ sí pé torí pé wọ́n ti sọ yẹn bẹ́ẹ̀ náà ni yóò rí. Torí pé nínú tá à ń pè ní supernatural, ipa èèyàn náà wà. Arákùnrin tí àwọn Pétérù àti Jòhánù tí wọ́n wòsàn nínú ìwé ìṣe àpọ́sítélì orí kẹta lẹ́nu bodè tí à ń pè ní tẹ́ḿpìlì mímọ́. Wọ́n ní, wò ó, arákùnrin, wúrà àti fàdákà èmi ò ní, ṣùgbọ́n ní orúkọ ti Jésù Kristi, dìde. Wọ́n ní arákùnrin náà ó gbìyànjú, ó dìde, wọ́n wá fà sókè. Òwe Yorùbá náà sọ pé ọmọ tó bá sípá ńlá gbé. Ìtumọ̀ ẹ̀ ni wípé ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ò ní dédé ṣẹ.
Kí ni wọ́n ṣe tọ̀ ọ́? Kákan mọ́ jẹ́ tí ó bá sọ pé mo gbà á, ó ti di tèmi, mo gbà á, ó di tèmi, I claim I receive. Ló jẹ́ kí n wá jáde pẹ̀lú àkórí ọ̀rọ̀ tí mo pè ní pé ipa ọrọ̀ àti òṣì lórí ayé ènìyàn. Ipá ni ohun tí Yorùbá pè ní ipá ni force, force, ipá ọrọ̀ àti òṣì. Ẹni tí ò bá lákìyèsí, ìjọba ni o, iléeṣẹ́ ni o, ìlú ni o, ẹbí ni o, èèyàn ni o, ipá méjèèjì yẹn ó ní ipa nínú ayé wa, bóyá a mọ̀ tàbá a mọ̀. Gbogbo orílẹ̀-èdè àgbáyé, ipa ọrọ̀ àti òṣì ó wà nù tí ó ń sọ àgbékalẹ̀ irú ìjọba tán máa ní, irú ètò ìjọba wo náà máa gbé kalẹ̀. Bó ṣe wù yẹn kó di ààrẹ, bó ṣe wù kó ṣe rere tó, ipa àìsówó yóò kà lọ́wọ́ kù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ṣe ìpolongo òbò, nígbà bá wá dé orí àga yẹn, wọ́n wá rí i pé bó ṣe wù ohun tó kó wọn dábìrà ọ̀dà owó àwo olóko ìmọ̀jì òṣèṣe ní wàá rí i pé irọ́ náà máa pa kí wọ́n tó débẹ̀ ni náà máa dánu. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa ń dánu. A máa wu irú òbí mi náà nísìnyí báyìí, ó wù kọ́ rán ọmọ ìlọ́lú èbò kọ́ mọ́ lọ sí kọ́ọ̀sì mbẹ́ ń bọ̀ yẹrẹ ẹ̀wòtọ́ yàpò wò. Hallelujah o. Yunifásitì ọ̀pọ̀lọpọ̀ wa lọ kìí ṣe lọ yà lọ kìí ṣe tó wu àwọn òbí wa nìyẹn, ṣùgbọ́n ipa owó kò jó lè ṣe jù yẹn lọ. Bẹ́ẹ̀ ni iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, kóbi mi ò tó mọ́ ọmọ lọ sùkúl ní ọ̀kọ̀ọ̀kọ̀ ṣe yọkọ̀ lọ béèrè pé èlò náà ń san níbẹ̀ yẹn. Ó mọ̀ wípé n tán kọ́ ọmọ yẹn gan ní skul yẹn kò tọ̀nà, ṣùgbọ́n kò ní owó láti mú lọ síbi tí wọ́n ti kọ́ gidi. Yọ yà dúró ní gbèdéke tó ṣe kíni tó wà. Kẹ́rì mọ̀ pé ipá owó, ipa àìsí owó ó ń darí ilé ayé. Ìwọ tó járábìnrin, o lè mọ̀mọ̀ ní ipa owó àti ipa àìní a máa dìtàmẹ́ǹtì èèyàn sọ pé bẹ́ẹ̀ ni fún. Tó o bá jóbìnrin, tó o bá ní owó, ó lójú ẹni tí ó lè dẹnu kọ́. Tó o bá sì lówó náà gẹ́gẹ́ bí obìnrin, kò sẹ́ni tó lè ṣe yẹ́ẹ̀sì fún. Bóyá tó náwó fún ọ tó sì mọ̀ pé amúgbó ni, ọ̀ máa farada. Ṣé lọ́ọ̀ ni mo pa? Ẹlòmíì mọ̀ pé tó ń fẹ́ yìí ó ń jalè, ṣùgbọ́n torí pé ń tọ́jú ẹ̀, kí ló fà á? Ipa òsì ó ń darí ẹ̀, ojú ó máa gba tí ọ̀yẹ́ ó gbà. Òsì á máa jẹ́ èèyàn jẹ́ǹjẹ́ ọ̀tá èèyàn. Tí òsì bá dé stage kan, èèyàn á máa mọ̀ sáìn, yóò sáìn, yóò sì fi abẹ́ sí abẹ́, yóò fi ara ẹ̀ sí abẹ́ ẹ̀sìn ẹrú. You will sign and put yourself under slavery. Football àwa kan bẹ̀bẹ̀ yẹn, ó ti pẹ́ o, ìsọ̀rọ̀ 2003 so. Footballer ni ó dẹ̀ mọ bọ́ọ̀lù gbá dáadáa. Àkọ́kọ́ tó kọ́kọ́ ní orí ọ̀fẹ́ àti jáde ní orílẹ̀-èdè láti lọ gbá bọ́ọ̀lù, contract tí ó sign ẹ̀mọ́ tó sign life, kò rówó rí n tán promise ẹ̀, kò mọ̀ pé ayé ń bẹ ń bò míì. Ó wá sign pé òun ọmọ ọba gbá bọ́ọ̀lù títí òun èkú.
Ó wá kẹ́ntì ó gbà lẹ̀. Sẹ́yìn ò mọ̀ pé petrol wa tá à ń pariwo, ọ̀pọ̀lọpọ̀ yín àìmọ̀kan dà yín láàmú. Yìí ṣé báwa là ń wo epo, ṣé báwa là ń wo epo, ṣé báwa là ń wo epo? Ẹ̀yin kọ́ lẹ̀ ń wa epo. Nàìjíríà ò ní agbára fún rẹ̀ láti wa epo. Wọ́n bá wa discover, ṣùgbọ́n extraction of that oil is expensive, ó wọ́n. So wọ́n wá ní àgbékalẹ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ bíi Chevron, bíi BP in those days. Ẹ̀yin ẹsẹ̀ rẹ̀ yẹn máa bá wa wà á, tẹ́ ẹ bá wa lítà 10, ẹ jẹ́ iye báyìí ó jẹ́ tíá. Tí ó bá jẹ́ pé 10 náà bá wà, tí 5 jẹ́ tíá, tá a mú 5, mo sọ ní ṣe ti ṣe percentage tán lò nìyẹn o. Tá a wá nílò ju 5 sí ara lọ́wọ́ wọn ni. Ẹ gbọ́n tí mo sọ yẹn. Tí a bá nílò bárẹ̀ 10, ẹ̀ 5, tán sì wá 10 lójúmọ́, a wá nílò 6, ẹyọ kan tó kù yẹn á tún rà lọ́wọ́ wọn ni. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ yín gbẹ bá ń pariwo ń gbòòrò, àwa aládé pọ̀ sẹ́yìn rẹ̀ ń wà. Ọ̀pẹ tó wà nínú oko rẹ̀ sóde dákọ́. Ẹni tó wá ń bọ́ ọkọ́ wá sọ fún ọ pé wọ́n máa fọ́n kẹ́ẹ̀gì 2, ìbáàrí kẹ́ẹ̀gì 25. Òṣì a máa jẹ́ kéèyàn gba agreement tí ó tìyàn mọ́lé, ó sì ní mọ̀. Ìdí tó o fi gbọ́dọ̀ tòṣì nìyẹn. Tó bá fẹ́ bọ́nú òṣì, nǹkan àkọ́kọ́ tí kọ́kọ́ máa ń rìn yàn lọ́wọ́ láti bọ́nú òṣì, òun ni tá à ń pè ní gbígbọ́ ọ̀rọ̀ tó tọ̀nà, gbígbọ́ òtítọ́ ọ̀rọ̀, hearing the truth. Torí owó, àwa pọ́n owó lé ni, kì í ṣowó gangan ní máa gbààyàn. N téèyàn fi owó ṣe ló ń gbààyàn lẹ̀. Màá tún ọ̀rọ̀ yẹn sọ o. Kì í ṣe owó gangan, owó fúnra rẹ̀ kò lè dá ọgbà lẹ̀. Ọ̀nà tó gbà ná owó yẹn àti tó fowó yẹn ṣe ni màá gbààyàn lẹ̀. Ṣé ta ló ti gbọ́ rí pé wọ́n ìtalẹ̀ là? Wọ́n á nítorí wá nílẹ̀. Ta ló ti gbọ́ ọ̀rọ̀ yìí kó wé fi náwó ẹ̀ tó bá ti gbọ́ rí? Kì í ṣe pé wọ́n ìtalẹ̀ là. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ onílẹ̀, ìṣẹ́ náà fi ń ta ilẹ̀. Ìṣẹ́ òṣì náà fi ń tà. Wọ́n ń ta jẹun ni, wọn ò tara ilẹ̀ mìíràn. Kápẹ́ bàbá wa ní ìsìn báyìí, ó nílẹ̀ ń bí, ó ní bí 50 hectares of land. Adẹ̀jẹ́ márùn. Wọ́n wá pín hectare yẹn fún wa ní 10 10 10, mẹ́wàá mẹ́wàá ló kẹ́ni kọ̀ọ̀kan. Ẹnìkan ebi ń pa, ó mú lára rẹ̀ tiẹ̀, ọlọ́ọ̀ta, ó lọ joint, ó dáwọn èèyàn lára yá, òun náà mú díẹ̀ ránjẹ́ lé. Sáà mọ̀ pé bí ó tó padà pa ọmọ kan nìyẹn o. Ọmọ kejì náà tún múra ọlọ́ọ̀ta lára tiẹ̀, ó ṣe lé ẹ̀rín gẹ́gẹ́, ó ra tẹlifíṣàn, ó kunlé. Ìkẹta òun náà tó gbéra, ó tà lára tiẹ̀, ó ra ká ọlọ́yẹ tí ń fẹ́ òtútù sí lórí. Sẹ́ńdé ìkẹrin òun wá, ó wá ta ilẹ̀ tiẹ̀, ó wá fi ilẹ̀ kan lọ̀ ní àdúgbò kan tó ṣe pàtàkì ní ìlú ńlá. Ó wá ta gbogbo ilẹ̀ tiẹ̀, ó wá lọ fi owó yẹn ra ilẹ̀ ní ìlú ńlá. Ibi tó ti lọ ra ilẹ̀ ní ìlú ńlá yẹn, láàrin ọdún kan, iye tó ta ilẹ̀ yẹn ti ń lọ bí times 5. Ta ló ṣòwò nù wọn? Mo sọ pé kì í ṣe owó gangan ní láàyàn.
Ṣùgbọ́n téèyàn fi owó ṣe ló máa ń ṣe kí ni o, yóò máa ń láàyàn. Ojú a máa ti owó téèyàn bá rí ní tí èsè o. Tó o bá ní owó lọ́wọ́, tó o bá rí aṣọ tó o fi rà, o ò lè so owó pọ̀ kó pé kó gbé fún télọ̀ kó bọ́ ọ̀ràn kó wá wọ̀ ọ́. Ńgbà ọba ìjáde, wọn ó ti gbé ọ, wọn ti mọ̀ pé ó ti ya wèrè. Tó o bá ní owó ńlé tí ò sí oúnjẹ, o ò lè ju owó sínú pọ́ọ̀tì kó o máa kó ná mọ́. That is why money in itself is not useful, but what to use the money for, ohun tí ó fowó yẹn ṣe gangan ni. Àwọn òye yìí ò sì yí ọ̀pọ̀lọpọ̀ wa, torí pé ẹ̀kọ́ tí wọ́n fún wa nípa owó kò jẹ́ ká mọ̀ pé owó gan kì í ṣe Ọlọ́run, ìránṣẹ́ ni owó. Èèyàn á máa fowó gba yìí. Ẹni bò ní kílódé tó lóṣèlú ó fi máa kówó tiẹ̀ wá tí wọ́n máa rọtí fún yín ní joint, ẹ máa pàdé ẹ̀ ní joint. Ó ń fowó ra yìí àti iye yín ni. Ẹ̀yin gbígbà pa ẹ̀ rí nǹkan ọ̀fẹ́, àbí ẹ sì máa sọ fún wípé má wọ̀rí, ní unit tèmi wọn ò bí ìyá wọn dá, ó wọlé. Èyàn á máa fowó ra yìí o. Èyàn á máa ṣe kíni, owó ra yìí. Bó o bá ṣe, bí èèyàn bá ṣe ná owó sí, tó o bá wà nínú family tó o bá mọ owó ná, ọba àjẹ last born, mo respect yẹ. Ọ̀rọ̀ age kọ́. Ìsìn náà ẹ̀gbọ́n máa sọ pé, ah, má ti sí, má ti sí, jẹ́ ń bọ́ sí, ẹ jẹ́ ń bá sí, ẹ jẹ́ ń bá sí. Bó o ṣe náwó ẹ̀ ni. Ṣe gbówó èrí ẹ́? Wọ́n ní àgùdà kò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Iṣẹ́ bàbá ọwọ́ ẹ̀rọ akínní ló ń kálukú ń jẹ. Àgùdà ni wọ́n ń pè ní Catholic. Òun ọ̀wá látọ̀dọ̀ àwọn Gẹ̀ẹ́sì, Rome ló ti wá. Church ó dẹ̀ dá dúró. Àwọn Anglican Communion, àwọn wá látọ̀dọ̀ Gẹ̀ẹ́sì náà sì pa òwe yẹn yìí pé Catholic dá dúró, iná ń pè lágùdà, wọn ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, Gẹ̀ẹ́sì ò lè halẹ̀ mọ́mọ́. Tó o bá ti ń jẹ lábẹ́ ẹnìkan, ó lè ra iye rẹ pa, ó lè ra iye ẹ pa, ó lè ra táìmù ẹ pa. Wọ́n á sọ̀rọ̀ àìdẹ́bi pé òní lè make decision fún rẹ̀. N tán pè ní manipulation nìyẹn. Irú ẹ̀ ṣẹlẹ̀ sí Jacob nínú Genesis orí 30 ẹsẹ̀ 30. Ó ń bá ọmọ ìyá ìyá ẹ̀ ṣiṣẹ́, Lábánì. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀gbọ́n ìyá ẹ̀ ń bò sápò dọ̀dọ̀ Ísọ̀. Gbogbo ọdún báyìí náà máa yí owó rẹ̀ padà. Wọ́n ó dínkù ní o, ìrẹ́pẹ́ yí padà o. Wọ́n ti jọ ní pé ọ̀dà o, ní òpin ọdún owó ọ̀yà mi 2 million ní. Ńgbà Lábánì ọba sanwó lè ṣe 800,000. Ní ọba tó pé tó ń sìnmi lọ́dún mi. Ńgbọ̀ pẹ́ ó ní nígbà wo ni èmi ó pèsè fún ilé tèmi? Ìbéèrè tí Jákọ́bù tó béèrè, ó ní n ò sìn mọ́, mo lọ wá ní pé dábọ̀ sìn mí nínú ọdún yìí, tí n bá wá sìn ọ́ lọ́dún yìí, ẹ̀jẹ̀ àjọ kọ sílẹ̀. Ní sìn lásán, kí ni ó jẹ owó ọ̀yà mi? Jákọ́bù lẹ́mi ò gba owó, ẹran ni wọ́n gbà. Gbogbo ẹran tó bá ti ní kàlákìnní pátá ti tèmi ni. Ẹ mọ̀dí tí ò fi gbowó? Tó bá gbowó, tó bá pọ́n fẹ́ kó látọ̀dọ̀ Lábánì lọ bòmí, tán dá lọ́nà tán gbowó. Bóyá nìkan bọ́ sin màlúù, àbọ̀ nbẹ́ nìkan sin màlúù, ẹ wá fẹ́ part, mọ́ gbowó o. Sọ fún un pé kó fún ọ lábo màlúù 10 tàbí 10% gbogbo màlúù tó ní. Nígbà wọnú ọba bọ́ tiẹ̀ láàrin bí ọdún mélòó rí tó mú jáde.
Ẹlòmíà ní owó ló ń fẹ́, owó ló ń fẹ́. Èmi ẹnìkan wọ mọ́tò, mo gbé ẹnìkan ní mọ́tò ìjọ mẹ́ta yìí. Ó lẹ́ni tó bá wọn tọ́jú kòkó àwọn, ó láwọn ti sọ fún un pé lọ́dún yìí má mọ̀ owó wá. Lọ mọ́kùtà mẹ́ta wá. Pé òun sì ti calculate ní tó jẹ́ lọ́kàn 1.8 million ní. Ó ní àbúrò pé lọ́ọ̀ gbowó wá ní ọ̀pọ̀n dáńdọ́nà lójú ọ̀nà lọ́ọ̀ gbé kòkó wá. Ó ní nígbà wo ni èmi náà ó pèsè sílé mi? Anybody tó bá ń sìn máa rántí pé gbà wo ló pèsè fún lé rẹ̀. Salary ẹ lè good, kò sí tó burú mbẹ, ṣùgbọ́n máa rántí pé gbà wo ló ṣe kíni ló pèsè fún lé rẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí Jacob rí látọ̀dọ̀ Lábánì ẹ̀hún náà ló náà gbé ẹbí ẹ̀ lé lórí, tí àwọn ọmọ ẹ̀ náà sì sìn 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 sìn. Tó bá ṣe owó ni Lábánì bá san fún un, kò ní lè gbé dé ìran míì. Hallelujah o. Now téèyàn bá wá fẹ́ kúrò ní ipa òsì, máa gbọ́ mi dáadáa o, èèyàn nílò òye. Irú òye wo ló kọ́kọ́ nílò? A dúpẹ́ fún iléèwé tó ń kọ́ wa ní mọ̀ kọ́ mọ̀ ká, ṣùgbọ́n òye wípé ta lèmi gan-an, òye kan tó ṣe pàtàkì nìyẹn. Ìjọ wo ló ti béèrè lọ́wọ́ ara ẹ rí pé ta lèmi gan-an? Ìyẹn ni pé gẹ́gẹ́ bí èèyàn, kí ló dẹ̀ mí lọ́rùn láti ṣe jù? Jẹ́ n sọ fún ẹ, n tó bá dé ọlọ́run láti ṣe jù, ibẹ̀ lọ́rọ̀ ẹ wà. Ẹni iṣẹ́ tó bá ń ṣe tó bá ṣe pé bí ká fagídí ṣe é, ká jí láàárọ̀ ká tó máa lọ ká máa kùn, iṣẹ́ ń ṣe ló ń ṣe o. Iṣẹ́ ń ṣe ló ń ṣe, kì í ṣe pé o wọ́n máa jẹ́ ọ máa rí mo, ṣùgbọ́n ò lè jẹ́ èèyàn ńlá ń bẹ̀. Ah, oh, ah, Monday ṣe wá tún rí báyìí, Monday yá gan. Tàbí kó di Friday, thank God it's Friday. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ ń ṣe ni o. Hallelujah o. Ohun tá a sì ń pè ní ọrọ̀ àti òṣì méjèèjì, inú èrò ló wà o. Ojú téèyàn báyìí wo ni. It's a matter of perspective. Nínú ojú téèyàn fi wò ó láì mọ̀, èèyàn á máa gba òṣì bí kádàrà. Kò sẹ́ni tí wọ́n lẹ owó mọ́lá ńgbà tí ń tọ̀run bọ̀ tàbí tí ń jáde nínú yẹ ẹ̀. Ojú téèyàn sì fi wò ó tó lóyìnbó ń pè ní perspective, a máa sọ èèyàn dolòṣì, a sì máa sọ èèyàn dolówó. Ní tí mò ń sọ yìí, mọ̀tàn rẹ̀ jẹ. The same owó tí gbogbo wa ń wá, ẹ̀yà ńláńlá mẹ́ta tó wà níjẹ̀ ẹ̀yà pọ̀ o, ṣùgbọ́n ẹ̀yà ńláńlá mẹ́ta, Yorùbá, Haúsá slash Fúlàní àti Ìgbò, àwa mẹ́tẹ̀ẹ̀ta àfojú kan náà wòwó. Abẹ́mọ̀bẹ́, àwa mẹ́tẹ̀ẹ̀ta ṣe kí ni? Àfojú kan náà wòwó. Àìdẹ́ ẹ̀ ṣiṣẹ́ kan náà láti rówó. Bí ọmọ Fúlàní bá ka ìwé jù bẹ́ẹ̀ lọ, yóò ní agbo màálù, kò lè fi ṣeré. Kò síwèé tó rí ó kà, kó jẹ́ professor, kó lọ ọdún èbó, yóò padà wá sí sin màálù rẹ̀. Títí di ìsìn báyìí, Haúsá, Fúlàní, some Kanuris bọ́n lọ ìlú èbó, wọ́n lọ kàwé bẹ́ẹ̀ ni wọ́n ń padà bọ̀ Nàìjíríà o. Ò lè rí wọn kó máa ṣerú òyìnbó, o ò lè rí lọ wá lọ ṣe research tí mò ń sọ yìí. Ó lè lọ ọbẹ̀ kọ́ náà gba gbogbo certificate bá ti ń bọ̀, ìdí ló sì ń bọ̀. Tí Ìgbò tó bá kọ́ mechanic, kò ready àti máa bọ́ sábẹ́ mọ́tò fẹ́nikẹ́ni o, part lọ́fẹ́ ta o.
Kó fi ní idea, kó fi mọ different parts pé crankshaft rèé, steering rack rèé, tó ti yé bẹ́ẹ̀ yẹn. N tó fẹ́ mọ̀ nìyẹn o. Ó sì fẹ́ mọ̀ ti different motor, kó sì mọ̀ gbé container wọlé. N ló fi jẹ́ pé nínú ẹni tí ń tún mọ́tò ṣe ju, Yorùbá ló pọ̀ jù, torí àwa làwọn ó kọ́ṣẹ́ mẹkáníìkì ńlá àṣìdọ́jú ogbó. Àwọn ò ní convert ẹ̀ sí business. Tọmọ Ìgbò bá wá lọ kọ́ fóònù tuntun ṣe, kò ready àti máa gan Google tó bẹ́ẹ̀ anybody wojú fóònù, yóò ta part gbẹ̀yìn ni. Ọbẹ̀ látòrí memory card, earpiece, yóò kọ́kọ́ fi wheelbarrow kiri. Àwọn ganan ní òwe yìí pé ẹni tí ò ṣe bí aláàrú lóyìnbó kò lè dàbí Adégbọ̀rọ̀, Adégbọ̀rọ̀ lọ́jà ọba. Ọ̀pọ̀lọpọ̀ yín ọmọ sítórì máa yẹn, ọmọ Ìbàdàn ni. Ìgbà tí sẹ́ńsẹ́ lórí lókè lọ sẹ́kọ̀ọ́, ó ń lọ ṣe àárù, ń gbò ní owó díẹ̀, ó ra ń tẹ́ ń pè ní pọnpọ́n tá a lè pè ní wheelbarrow. Ń gbò tún lówó díẹ̀, tún ra wheelbarrow mọ́ wheelbarrow. Kì í sóò nìkan ní wọ́n ti wheelbarrow tó ń bá ti wheelbarrow. Láti bí ọ̀pọ̀lọpọ̀ wheelbarrow tó ti wá ní ọkọ̀ tó ń pè ní bọ́ọ̀lẹ̀ kájà, pákó náà fi máa bíùdì ọkọ̀ yẹn, ló ti bẹ̀rẹ̀ sí í kérò. Ńgbà ọkàn rẹ̀ wá balẹ̀ torí pé owó tí ń wọlé dáadáa, lẹ́sẹ̀ wàá kọ́ ilé ní ọjà ọba tó dá ṣọ́ọ̀bù lẹ́ẹ̀bẹ̀. Ẹni tí ò ṣe bí aláàrù ní Òyìnbó lẹ́kọ̀ọ́ kò lè dàbí Adégbọ̀rọ̀. Adégbọ̀rọ̀ ní kíni lọ́jà ọba. Ẹlòmíràn ti ń ṣe àrùn sí ti lé ní 10 years, ṣùgbọ́n kò lọ́gbọ́n Adégbọ̀rọ̀. Èèyàn mélòó ló ń gun bike tí ń rí owó ojúmọ́ for over 6 years tí ò tí ì ní òye Adégbọ̀rọ̀? Ó sì gun bike, gun bike, bike sì dé ahoro. Ó yẹ kí bike yẹn ti pé méjì, ó yẹ kó ti pé mẹ́ta. Ó ní kórópè, àfìgbà tí kórópè wó gbá. Perspective. Olówó lè fún ẹ lówó, ṣùgbọ́n kò ready àti fọ ìdí ọ̀rọ̀ hàn ọ́. Làwa ṣe ń fún yín ní òye. Arákùnrin wa ní ṣé was it Friday or I think Friday program ní Hour of Favour, ó sọ nǹkan kan tó ó jọ mí lójú tí mo sì fẹ́ràn. Brother Ibrahim, wọ́ọ̀kà yín tó ràn yín lọ ìlú lẹ́yìn fún pàdé ẹ́ pàdé iṣẹ́ wákàtí mélòó ló ń ṣe? Thank you. Now, ẹnìkan nìyẹn o, as simple as it is, employer of labour ni. Iṣẹ́ tó o bá dẹ̀ ń ṣe, tó o bá tí ì máa gba àyàn síṣẹ́, o ò lè tóbi ń bẹ̀, because ó níwọ̀nba tí wọ́n nìkan lè ṣe. Torí oṣù mélòó ló kù, ọjọ́ mélòó ló kù báyìí kí December? Kí ni date ni? Ó kù exactly 16 days tá a bá yọ òní kú tí 2024 ṣe kí ni tí ó kẹnu bodò. Àbí happy new year, happy new year, báńkì àlọ́ tó ń sí pàpàpàpàpà pípàpà. Ẹlòmíì ó sì yẹ báńkì yẹn títí January. Bó ṣe ń yẹ báńkì yẹn, bẹ́ẹ̀ làwọn kan ń lò lọ, bẹ́ẹ̀ làwọn kan ń lò lọ tán make money tiẹ̀. Ìdùnnú tiẹ̀ ni pé bí ṣe ń yín yẹn kọ́ máa padà rà. Hallelujah o. Ṣé ẹni pé ní ayé kò balance? Ntẹ́nìkan waste ńlọrọ̀ ajé ẹnìkan. Àbẹ́yìn ò mọ̀ bẹ́ẹ̀. Ìwọ tó lè pé ò lè má ṣe fàájì green bottle méjì, ẹja odò plate méjì every day, ìwọ lòún ran ẹni yẹn lọ́wọ́ tí iṣẹ́ tí ẹ fi ń ṣe kíni tí fi ń gbèrú, and you are what? An happy customer. Àbí is happy customer ni ọ́?
Inú ẹ̀ tí adé máa dùn, wọ́n á máa smile lọ sí bank. A máa smile, a máa smile lọ sí bank. Ọlọ́run ló ní kí n jẹ́ pastor. Ọlọ́run bóyá joint ní ìbàdálẹ̀ torí kì í kùtà. I'm serious. Ṣé ẹ tí ìdìbí náà ti já crate bíà? Ẹ̀yin ò ẹ̀ notice ẹ̀ tán ń ta kiri yẹn láàrin ọ̀sẹ̀ kan ó ti tán. Ẹ bèrè pèsè oògùn náà fi ń ta ni. Ní COVID ẹni a máa jáde ẹ̀wọ̀n ètò ńlápálá lọ bẹ̀. Àǹjànú ní kíní yẹn. That's why servant of God Olúmídé Emmanuel ó ní tí anybody bá fẹ́ invest, ó ní kò sí anybody tó fi invest sí nǹkan tẹnu ń jẹ tó lè sọ́ọ̀tì. Èmi gán dẹ̀ gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ dẹ́ mọ̀ ìjọ́ tẹ̀sí price 175, 200, 150 kíní kan òróró wọn ṣáàjì àmọ̀jẹ̀. Gbogbo la sì ń waste ẹ̀ party party tá ti rúkú la ráìsì dànù sí wa. Àwọn tó dẹ̀ ń ta wọ́n mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣé o, ọjà tàwátà o, ọjà yá, thank you, ọjà yá. Èrò ní carton noodles nsìn parí sáwọn èèyàn yìí, ṣé wọ́n dúró láti rà? Ní àti òní lọ, o ti bọ́ ní ọwọ́ ipá òṣì. Tó o bá fẹ́ bọ́ gẹ́gẹ́ bí tí à ń sọ lọ, àwọn ẹ̀kọ́ tí ò ń gbọ́ ṣe pàtàkì. Kí mo sọ yẹn o? Èmi ò pé ká má lọ school o, torí èmi náà lọ. Ó dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ àti máa wé ká, mo sì máa kọ́. Èmi náà sì lè sọ òyìnbó, mo lè sọ òyìnbó tátàtà. So mo láǹfààní pé mo lọ iléèwé. Ṣùgbọ́n iléèwé kan tó wá ń bẹ tí ẹnikẹ́ni wa ó lọ, ó ní iléèwé wípé ibi tí a ti wádìí ara ẹni rí, self discovery, school of self discovery. Tó o bá tí ì lọ sí iléèwé self discovery, o ò lè jẹ́ èèyàn. Torí bẹ́ẹ̀ ló ti mọ̀ pé tí wọ́n bá pé kí n ṣe kíní yìí lójú oorun, mo lè ṣe, tẹ́nìkan kò ní láti máa bẹ̀ mí. Nínú iléèwé self discovery, ibẹ̀ lèyẹn tí máa mọ tán pè ní ìpinnu. O lè ṣe tó bá ti mọ ní ìwọ gan jẹ́, n tó bá jẹ mọ́ láyé, ó rí pé ó mọ̀ sílẹ̀, kì í sú ọ. Hallelujah o, hallelujah o. Ìwọ tó yẹ pé náà bá kókó mú lẹ́sìn nóòtì ẹ wá sí lóhùn kó tó ń fẹsẹ̀ jalè, tètè wọ náà mi. Ọ̀dà tètè ṣe kí ni n tẹ́ rí tí mo ń ṣe yìí, bí n bá ń kú lọ mo lè ṣe ọ̀rọ̀ ìsú mi. Yes, ló bá kánsẹ́lì yẹn kí n sọ̀rọ̀, kì í sú mi o. It's as if I'm breathing. Ṣé àwọn pé èèyàn mọ̀ tí ẹ̀ bá ń mí, àbí tí ẹ̀ bá ní kàtà lẹ́yìn ẹ̀ mọ̀, ṣùgbọ́n tó bá gbé nọ́mà mi, mi ò ní mọ̀. Ẹlòmíín bẹ nínú yín báyìí sí báyìí, ká kọ nǹkan lẹ̀, ó dẹ̀ lọ́rùn bí. He can pen, he can write. Ọyọ́ ti kọ̀wé rẹpẹtẹ láti lẹ́fù bí tó ti ní rẹ́ni ràṣà máa kọ́. Ọjọ́ kan ń bọ̀ tó ń ọ́fíìsì tiẹ̀, kì wá ṣe nǹkan mọ̀ gan nìkan náà wàhálà gbogbo ohun tó ti ṣe sẹ́yìn, wọ́n á sí kíni, wọ́n wà máa rà. Mo fẹ́ ká lọ sínú ìwé òwe. Ẹ jẹ́ ká wo ìwé orí 14 sí 20, ká wo kíni bí Bíbélì ń sọ fún wa níbẹ̀. A tún lọ sí orí 24 náà ní gbòbá ṣe. Ẹ jẹ́ á kọ́kọ́ wo ìwé òwe orí 14 ẹsẹ̀ 20. Ẹ dábọ̀, gbogbo òjò ni ẹ jẹ́ àjọ ka kínní yẹn. Láti ọ̀dọ̀ aládùúgbò rẹ̀ wá. Mi ì fẹ́ kó o kà nìkan o, mo fẹ́ kó o wá pinnu wípé èmi náà pẹ̀lú ọgbọ́n Ọlọ́run nù mí o, èmi náà gbọ́dọ̀ rí ọwọ́ yọ.
Hallelujah o. Àwọn èèyàn kórìíra tálákà o láti ọ̀dọ̀ àwọn aládùúgbò rẹ̀. Wọ́n ní eléyìí ò relevant, n ta bá ṣe àmọ́ fún lábọ̀, ẹja lọ, ẹja lọ, ẹja lọ, ẹja lọ, ẹja lọ, àmọ́ fún lábọ̀, akúlé débẹ̀ gan kọ́mọ́dàwó. Ṣùgbọ́n ẹni tí a mọ̀ pé tí a bá nílò 100 náírà yóò fi 50 lẹ̀. Àlè sì pàdé lẹ́yìn rẹ̀ o, ẹja bá sọ̀rọ̀ o, ẹja bá sọ̀rọ̀ o, ẹ mọ̀ pàgbára wọ ọ̀ka òun náà là á pé o. Bó ṣe pàdé àdúgbò, kó ṣe pàdé àdúgbò. Àtilẹ̀ kórìíra tálákà láti ọ̀dọ̀ kíni aládùúgbò rẹ̀ wá. Èèyàn ló máa ń yàn láti jẹ́ tálákà, kò sẹ́ mórí tálákà wà látọ̀run. Tí àwọn bá dẹ̀ fẹ́ di tálákà, òun ló dẹrùn jù, kò ní di prayer. Ìwọ sá yọ̀lẹ. Ìwọ sá yọ̀lẹ kó o dẹ̀ láìkì àti tọrọ. Bí ẹ bá ti láìkì àti tọrọ, kọ́ yọ̀lẹ, kọ́ láìkì àti sin orí olórí, ọ̀nà tó yá láti di tálákà òun nìyẹn, kíákíá ni. Kò ní ìdí prayer, kò ní ìdí páyé ń ṣe mí. Hallelujah o. Inú mi dùn, mò ń chat pẹ̀lú ọ̀kan nínú àwọn brethren wa níbí báyìí. Ẹni òsìn church, obìnrin ni. Mo á ń chat pé ọmọ ti pẹ́ ta ti rí ọ nílé. Ó wá sọ pé òun ṣì wà nílùú báyìí báyìí, òun ṣiṣẹ́ ń bẹ̀. Mo á ní má dòde salary yẹn nìkan wà. Ó ní daddy rárá. Ó ní mò ń ṣiṣẹ́ lórí, ó ní every, ó ní lára alẹ́ ni mò ń ta noodles àti ẹyin níbi tí mo wà. Mo ló dà bẹ́ẹ̀ yẹn. So dúró lórí ọ̀nà kan. Inú mi dẹ̀ dùn. Mo wá pray fún pé it will always increase, pé yóò máa pọ̀ sí i. Sẹ́yìn náà mọ̀ yìí pé wọ́n náà kórìíra tálákà, wá sọ fúnra ẹ pé èmi ò ní jẹ́ tálákà o. Ìwé Òwe orí 24, a kà láti ẹsẹ̀ 30 títí dé ẹsẹ̀ 36. Ah, ọjọ́ yára o, àbẹ́mi ni mo slow ni. Thank you. Six lẹ́ẹ̀ma Proverbs 6 màlélẹ́ yìí àbáwò 24, 24, Proverbs 24 verse 30. Mo kọjá lọ ní oko ọ̀lẹ àti lẹ́bàá ọgbà àjàrà ẹni tí òye kù fún. Ẹ tẹ̀lé Bíbélì o, ẹni yẹn lóko kìí ṣe pé òní. Ó ní ọgbà àjàrà kìí ṣe pé kò ní, ṣùgbọ́n ẹni yẹn ya ọ̀lẹ ni. So ẹni yẹn, he intentionally choose to be poor because of some attitude. Ẹni yẹn ló mọ̀ọ́mọ̀ yàn láti ṣe kíni, láti ya olòṣì, láti ya láìní. Ó ní ọgbà àjàrà ṣùgbọ́n kò lè dá tọ́jú. Àìmọye ẹlòmíì tán ti fi oko baba ńlá baba ẹ̀ lé lọ tí ò lè expand ẹ̀. Irú ọ̀tí Bíbélì ń bá wíìrì. Kòkó tí baba ńlá baba ẹ̀ ti gbìn náà nìkan ló wà, kò gbìn mọ́. Kòkó yẹn sì kú lẹ́yọ kan ń ṣejú ẹ̀, lẹ́yọ kan, lẹ́yọ kan, lẹ́yọ kan. Ó ní ẹni tó ṣe kíni o, lẹ́bàá ọgbà àjàrà ẹni tó òye kù fún. Ó ní di oko ọ̀lẹ, oko ọ̀lẹ. Ọ̀lẹ, ọ̀lẹ máa ra wà wí o. Láàárọ̀ Saturday, ibi kan mo gbé àgbọn agric síbẹ̀, mo á rí pẹ́rùn ti fẹ́ máa affect ẹ̀. That's why mo fa náà pé mo ní kàtà pé I couldn't sleep very well. Mo ní mo fẹ́ lọ bomi wọn, ìyá ní kí n má lọ, kí n jó dìrọ̀lẹ́. Mo ní I will go. Màá lọ o. Mo dẹ̀ lọ dẹ̀ àwa padà síbí láìsẹ̀ wá clean bíbà. Gẹ́gẹ́ bí ọ̀lẹ ó yẹ kí n wá wà wí ni. Wọ́n pé rárá, ń lè gbà kó kú. Mo rántí ìyá tá a jẹ ká tó rí gbà, Ogun State náà ti send ẹ̀.
Ẹni tó ní àwọn pàdé mọ́tò ní àwọn pàdé òní roundabout mi àti Mercy àtúndébè tó ní àmọ́ bọ̀nfẹ́ ní nǹkan bí aago 8 alẹ́. Kéèyàn tó wá gbarú nǹkan kó tó wá wòran pẹ̀lú owó àárọ̀, ẹja máa bomi sí i. Ó ní oko ọ̀lẹ àti ẹni tí ò yé kù fún. Sọ̀rọ̀ àdúrà ló ń sọ ń bẹ̀ yẹn kákàmọ́ dédé pé Olúwa, Olúwa, òní dáadáa ní Jésù ó gbọ̀rọ̀ mi ro. Exercise rẹ̀ ń ṣe. Exercise rẹ̀ ń ṣe kí ni rẹ̀ ń ṣe. Ẹsẹ̀ tó tẹ̀lé, because of time. Sì kíyèsí n tó yẹ nínú oko àjàrà, nǹkan gidi lọ yóò kù, kí ló wá hù? Ẹ̀gún kún bo gbogbo rẹ̀, igbó sì bo ojú rẹ̀, ìgànná òkúta rẹ̀ sì ti ṣe kíni? Ó ti wó lulẹ̀. Abo oko tẹ́lòmíì jogun ti wó. Kọ́ pa ọparun lásán support ẹ̀ kò lè dá sí. Bàbá ẹ̀ kọ́ àbá o, ó wá ń lọ sùn nínú àbá alábà. Ẹsẹ̀ tó tẹ̀lé, 32, 32. Nígbà náà ni mo rí i, mo sì fi ọkàn mi sí i gidigidi, mo wò ó, mo sì gbà á. That is observation. When you look at the life of people, you observe. Ó rí ẹ̀kọ́ kọ́. At the initial stage of our marriage ni mo ti rí pé kò sí anybody tí ó mọ̀ marriage work, ẹ̀yin méjèèjì ni pé kí ọ̀rọ̀ àdúrà kọ́. A ní àwọn tí àwa wò. One of the lessons bọ́kọ́ bìrà mi ni pé ṣe bí àwọn tí ọmọ Kristi ṣe máa ń nígbéyàwó tí ò túká, kí n bóun tí a ó ṣe túká. Ẹgbẹ́ ìgbéyàwó rẹ o, ẹ máa fàdúrà ara yín lọ, ẹ máa fàdúrà ara yín lọ. Arákùnrin àti arábìnrin, pàápàá yìí tẹ́ ẹ̀ tí ì fẹ́ yàn, ẹ̀ ń tó orí pé ó lè gbọ́n sílẹ̀ nu ni ọ̀fẹ́. Ẹ má lo emotion, ẹ má lo beauty. Ẹni tó bá ti mọ̀ pé nínú ọkẹ́ ò ní respect, ẹ má fẹ́. Marry somebody you can honour. Ó ní mo sì wò ó, mo sì gba ẹ̀kọ́. Ó lè wọlé ayé ẹ̀ pé kí ló tẹ́ ní ìfi poor, ó lè wò ó. Wọ́n wá sọ pé tó mu poor yẹn, mi ò ní poor ń tèmi. Nínú series mo ní màá máa ṣe yẹn, mo fẹ́ sọ fún yín, kò sẹ́ni tí ìrówó pé yẹn ṣe ń náwó ló yàtọ̀. Àìlè discipline appetite wa ni. How many of you know ní stage tí mo wà yìí, mi ì jẹun ní búkà? Kì í ṣe pé torí ìkórira. I can take biscuit and take coke, I'm okay, then come home. Pẹ̀lú mi ò sì ti ná 95% salary ẹ̀sìn búkà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe búkà yóò máa dá fún yín o. So tọ́rọ̀ kan yóò máa mú yín, àwọn kan yóò máa mú yín ṣàṣeyọrí. Nígbà náà mo wí, mo sì wí fún ọkàn mi pé mo sì gidigidi mo wò ó, mo sì gba ẹ̀kọ́. Next verse, next verse. Oorun díẹ̀ sí, ògbé díẹ̀ sí, ìkáwọ́pọ̀ láti sùn díẹ̀. Ọ̀ya á padà sí sátìtì fún ọmọ kẹjà. Bẹ́ẹ̀ ni ó sì rí, ó sì bẹ́ẹ̀ ni òṣì rẹ yóò dé bí ẹni tí ń rìn, àti àìní rẹ bí ọkùnrin tí ó há mára ogun. Ẹ padà sí 33 yẹn, kárí bí mọ quality, torí kó tó di Bíbélì débẹ̀ yóò ti sọ àwọn nǹkan kan. Oorun díẹ̀ sí. Sọ bí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, wákàtí mélòó fi ń sùn? Ẹ́ àwọn èso tí ògbé díẹ̀, ìkáwọ́pọ̀ láti ṣe kíni? Láti sùn díẹ̀. Ẹ wo from this verse, ẹ jọ ìfún àwọn ọmọ wa, ẹ jẹ́ ká kọ́ wọn ní iṣẹ́ ṣíṣe. Ẹ má jẹ́ àkọ́ ní ẹ̀kọ́ ìwé nìkan o. Tí àwa náà bá jí tá à ń ṣe, ẹjẹ́ á jí àwọn náà kó lè mọ̀ráǹgbò bá ku àwọn nìkan. Time kan bẹ tí ó ku àwọn nìkan tá à ní sí pẹ̀lú wọn, wọ́n sì nílò láti survive.
Láti ṣe kíni? Láti survive. Èèyàn ní mọ̀ọ́mọ̀ yẹn lò sí o. Ọ̀rọ̀ dímọ̀ nǹkan o. Ẹlòmíì ìtìjú lójú ó wà bí ó wà, kò lè ṣiṣẹ́ tó rough, owó sì ń bẹ́ẹ̀ ní iṣẹ́ tó rough, ṣùgbọ́n ojú ń tì í. Lady kan bẹ tó ń trend online, iṣẹ́ àwọn tó máa ń ta waste container, ike omi ọkọ̀ kan ló ń ṣe. Port Harcourt ló wà. Ó ti ra ilẹ̀ tó tó gbogbo land wa yìí láti inú iṣẹ́ yẹn. Wọ́n máa dájọ́, wọ́n á ti fi net dé, àwọn company ó máa kó lọ́dọ̀ ẹ̀. Iṣẹ́ tí very fine pretty girl ní o, kì í ṣe ordinary. Kí ló yóò máa ṣe? Kọ́ máa ṣe olóṣó, kọ́ máa wá wà wípé Nàìjíríà ò dáa. Bó o bá ṣe olóṣó, choice yẹn ni, it's a choice. Yes, bó o bá tara ẹ cheap, force poverty don't tí o. Ọfẹ lorun 300,000, o dẹ̀ ní 300 kọ́bọ̀, o sọ lóṣó. Àrò ayé kọ́ ló ń tì ọ́, appetite yẹn ló ń tì ọ́. Yes, bí mo ṣe dún wájú yìí, tí mo bá wọ ordinary jalamiya, quality ọ̀rọ̀ tí mo ń sọ dẹ́ mọ́ gbọ́ ẹ̀ ní wo aṣọ yẹn mọ́. Kẹ́rì mọ̀ pa yóò wo ń tọ̀ ń wọ̀ bọ̀, kí ló ní lọ́pṣíà láyé fẹ́ gbọ́ o. Sọ fẹ́ nìkan pé so ti kẹ́kọ̀ọ́. Sọ fẹ́ nìkan pé so ti kẹ́kọ̀ọ́. Lọ gbé ìgbésẹ̀, lọ gbé ìgbésẹ̀. 2025 ti dé tán, lọ gbé ìgbésẹ̀. Tó bá ti wá pa owó, máa gbọ́, sọ fún pé tó bá ti pa owó, má fi ṣe fàájì o, má fi ra latest cloth o, the latest iPhone, the latest Android, the latest air. So ti gbọ́ pé o ti rí irun tó dé yẹn, o ti àmọ́ gbọ́dọ̀ ní kọ́lọ̀ mẹ́ta gan máa ní ìkọ̀kan sí 650 ní o ò dẹ̀ ní six figure lákàntì sórí pò ń ṣe rẹ̀. Wọ́n ti yàn wá jẹ́ jìnnà, wọ́n kàn ní a máa gbàdúrà, kákan máa gbàdúrà, ọ̀nà ọ̀rà ẹ ṣáà máa gbàdúrà. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o, irọ́ ló ṣe kíni ló ń jẹ́ bẹ́ẹ̀. Agbára ayé wà o, ṣùgbọ́n tí mo sọ ni pé téèyàn bá tẹ pamọ́ṣẹ́ ayé gan ọ̀sà. Thank you.
Ìgbàgbọ́ wa ni wípé ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ tẹ́tí sí lónìí ti sọ yín dalábùkún fún. Ẹ darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ tó ń bọ̀ níbi Ọlọ́run yóò tún ti pèsè ìránṣẹ́ rẹ̀ sílẹ̀, Pásítọ̀ Báyọ̀ Olúwayẹmí ti ìjọ Wonders Chapel, láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa títí ọjọ́ 8. Kí oore ọ̀fẹ́ Kristi ó wà pẹ̀lú wa o.